Yéè, ẹ̀yin tèmi, ṣàlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà lénìí. Thank you for joining me. Ẹ mọ̀ nǹkan tó pa mí lẹ́rìn? Ẹ mọ̀ nǹkan tó pa mí lẹ́rìn? Mo ti drop video kan, mi mọ̀ bóyá ẹ ti wò ó, tí mo pe àkọlé ẹ̀ ní "Ṣé aláàfáà ni ẹ́ ni àbí aláàfáà plus?" Èèyàn kan náà bá sọ pé, ó bá béèrè lọ́wọ́ èmi náà pé ájíà, ṣé ájíà ni yín ni àbí ájíà plus? Well, alhamdulillahi rabbil alamin. Ó depend lórí kí lẹ mean by plus tẹ́ fi sí, plus tẹ́ fi sí, kí lẹ mean. Okay, anyway, gbogbo nǹkan táwa ń tà halal ni, halal ni. Kò sórí ọká ńbẹ̀, kò sórí ejò ńbẹ̀, kò sórí kíní ńbẹ̀. As plant, root, seeds, yes, leaf là ń process ló ń di gọbọi. Well, tí ẹ bá dẹ̀ fi porí ọká wà ńbẹ̀ àbí orí ejò wà ńbẹ̀, tí ò bá ti jẹ́ pé a da abatọmọlàkejì jẹ́, alhamdulillah. But I have to tell you the truth, pure plant ni, pure plant. Ó depend lórí kí ni wọ́n fẹ́. So yé yín? So àwa ti clear rẹ̀, kì í ṣe pé bóyá àwa ń deceive èèyàn. Èmi ò deceive èèyàn. So bá pè mí ní plus, alhamdulillah, is your own. Kí ni ìgbàgbọ́ rẹ tó fi pè mí ní plus? You understand? Èmi on point by two, as a teacher, herbal practitioner, a marketer, healthcare giver, yes, even nutritionalist. Báwo lẹ ṣe fẹ́ sí? Alhamdulillah. This is the first time mo ti introduce ara mi nìyẹn. Yes, mo máa ń sọ̀rọ̀ ọkọ àti ìyàwó. Mo máa ń sọ̀rọ̀ ọkọ àti ìyàwó. A máa ń bá àwọn ọkùnrin sọ̀rọ̀, a máa ń bá àwọn obìnrin sọ̀rọ̀, everybody la máa ń bá sọ̀rọ̀. Yes, ọkùnrin go through a lot o. Owó jíjẹ, owó mímu, agbára náà kọ́. Ah, ọkùnrin gbòòsà fún yín. Àwọn obìnrin náà dẹ̀ ń go through a lot. Àwọn obìnrin go through a lot. Ẹ ti fẹ́ ìyàwó, ẹ expect ẹ kó wà saint. Ẹ ti fẹ́ kó mọ́ jáde mọ́, kó mọ́ rí èèyàn kankan mọ́, kó mọ́ rí ọkùnrin kankan mọ́, kọ́kùnrin kankan mọ́ kí mọ́. But ìwọ as ọkọ tó desire irú bẹ́ẹ̀, ìjọ́ wo lo pè ìyàwó rẹ last? Kí ni communication gap àárín ìwọ àti ìyàwó rẹ? Ẹ sì gbébì kankan náà. Kí ni communication gap yín? Ó béèrè ìyàwó rẹ, ẹlòmíì máa máa béèrè ẹ. Mo fẹ́ kó fi sí ọkàn rẹ, tí ìwọ ò bá kí ń communicate pẹ̀lú ìyàwó ẹ, mọ̀ pé somebody is there tó ń communicate pẹ̀lú ìyàwó ẹ. Ìwọ dẹ̀ ló yẹ kó mọ communicate pẹ̀lú ẹ̀. Ṣé bí wọ́n ní ọkọ lolówó orí aya? Even tó bá if the husband is younger than the wife, I believe pé torí pé ó ti jọ́kọ ẹ̀, òun ni aṣíwájú. Ìwọ ni kó kọ́kọ́ mọ initiate communication yẹn. Ìwọ obìnrin tó jẹ́ pé orí rẹ̀ pé ọkọ ń pè ẹ́, definitely ìwọ náà tó bá náwó credit, wàá reciprocate. Mo ti rí relationship wọn ò ríra wọn rí, but through communication, ó dàbí pé wọ́n ti ríra wọn ni. Ẹ̀ ń fẹ́ra yín bí enemy. Ẹ jọ̀ọ́, lọ́kọláya tó ń gbọ́rọ̀ mi, ẹ lọ bring back communication gap yẹn, ẹ lọ minimize ẹ, ẹ come closer dáadáa through communication. Irú communication wo wá ni? Communication seriousness ó wà nínú ẹ̀ tẹ́ máa ṣe. Communication lórí àwọn ọmọ wà lẹ́yìn tẹ́ máa ṣe. Communication lórí ẹbí, lórí ará, lórí neighbors. Communication pàpàǹbarì lórí romantic, which is very important. Romantic, ọkọ àtìyàwó, ẹ máa rọ̀, ẹ máa rọ̀. Mo ń sọ how to keep manhood alive, how to keep abẹ́ obìnrin alive. Mo ní ẹ ṣe kind of massaging. Ṣó yé yín? Ara ẹ̀ náà ni. Then tẹ́ bá ń bára yín sọ̀rọ̀ irú ọ̀rọ̀ báyìí, àwọn ọkùnrin míì gbádùn rẹ̀, àwọn obìnrin náà gbádùn ọ̀rọ̀. Wọ́n rẹ́rìn-ín ẹni káyọ̀, èmi ò fẹ́ o. Irọ́ ni, nǹkan tí wọ́n fẹ́ gangan náà nìyẹn. Kí ló ń ṣe yín kẹ̀? Kí ló dé tẹ́ mú ìgbésí ayé yìí tẹ́ jẹ́ kó boring láàrin lọ́kọláya? Gbogbo nǹkan tí wò í ṣe as a woman, ìwọ tó yìí ṣe yẹn, tó yìí sọ yẹn, tó yìí ṣe yẹn, àwọn ẹlòmíín bẹ́ẹ̀ ṣe. Kí ló dé tí wọ́n fi jẹ́ ìyàwó boring? Bó wọ́n ti mú ẹ wá gan. Gbogbo nǹkan tó kọ̀ tó ṣe fún ìyàwó ọkọ rẹ̀ yẹn, ẹlòmíín ṣe ń tànà. Ìwọ dẹ̀ ló yẹ kó máa ṣe as ìyàwó. Ẹ wà ní ọkọ yín ò fẹ́ràn yín. Ọkọ yín ṣe máa fẹ́ràn yín nígbà tẹ́lòmíín fún ní joy? Ìwọ ti béèrè pé irú nǹkan wo lọkọ rẹ fẹ́? Ẹ béèrè, ẹ béèrè, ẹ ginger up, ẹ pack up.
Èyí tí mo sọ yìí kékeré ni. Ẹ jẹ́ kó wide lọ́kàn yín, kẹ́ ẹ mọ ibi tẹ́ ẹ máa ṣàtúnṣe ń bẹ̀. Communication yóò gbọ́dọ̀ jìnnà jù. Communication yóò gbọ́dọ̀ jìnnà jù. As ọkọ, ó kàn fìyàwó rẹ̀ kalẹ̀ lẹ̀. Ẹlòmíì pé mẹ́ẹ̀ bẹ́ how many. Ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́ bá da obìnrin 20 kalẹ̀ nínú ẹ̀yin tẹ́ ẹ béèrè ìyàwó yín yẹn, gbogbo fẹ́ lè sọ yí pé gbogbo 20 yẹn, ọkùnrin míì ń béèrè wọn. Mo fẹ́ lè sọ bẹ́ẹ̀. Ẹ ginger, ẹ pack up, ẹ pack well, ẹ pack well. Ìgbéyàwó ọ̀rọ̀ Ọlọ́run ni. Á dàbí àwọn kan bá fẹ́ bàjẹ́. Ìgbéyàwó ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó sì ń dùn máa wà kan nínú. Mo ṣe program kan, mo ní obìnrin kan ó pè, èyí tí mo sọ wípé ó ní part of òbò rẹ̀ yẹn, ó ń feel pé kò sí life ńbẹ̀. Tí mo fi sọ yẹn program yẹn, èèyàn kan pè, ó náà ò feel bẹ́ẹ̀ yẹn. Ìkan tó ń feel ni pé ṣíṣe ló dàbí ẹni pé kinní kan bọ́ ó, kí kinní kan fẹ́ jáde láti bí òbò òun, pé kinní kan fẹ́ jáde. Òun máa ń feel pé kinní kan jáde, pé àyà òun máa ń já. Òun máa ń wò bóyá Ọlọ́run má jẹ́ ó jẹ́ cancer àbí tumor ni àbí hernia ni. Yes, obìnrin náà máa ń ní hernia. Obìnrin máa ń ní hernia, but pẹ̀lú description ẹ̀, òun ni mo lè relate mọ́ nǹkan táwọn olóyìnbó pè ní vaginal prolapse. Vaginal prolapse, tó bá ti di pé obìnrin ti bímọ, obìnrin ti bímọ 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 pẹ̀lú abẹ́ rẹ̀, ibẹ̀ yẹn máa weak. Tó bá dẹ̀ weak, gbogbo organs yẹn, ṣé ẹ mọ̀ pé vaginal floor yẹn, òun ló hold fùrọ̀, òun ló hold bladder, òun ló hold uterus. Ṣó yé yín? Ó hold ẹ̀. So definitely, nítorí oyún, ẹ bá gbóyún, gbogbo ara náà ló gbóyún yẹn. Gbogbo ara, gbogbo vaginal walls yẹn, òun ló gbóyún. Tó bá di time kan, gbogbo wọn máa fẹ́ weak. Tí wọ́n bá weak yẹn, tissue yẹn máa fẹ́ máa drop. Tissue ló drop ni wọ́n feel yẹn. Perhaps, mi lè sọ wípé 100%. Ṣó yé yín? Tissue ló drop yẹn ni wọ́n fi ń feel pé bóyá maybe is a kind of trauma, àbí báwo mo ṣe pè é, bí kíní something scary or cancer. Ó lè má jẹ́ bó ṣe rò ó. Ó lè jẹ́ due to weakness of pelvic floor. Weakness of pelvic floor. Kí ló fẹ́ máa ṣe? Include Kegel, mo ti sọ, include Kegel. Bẹ́ẹ̀ tó bá jẹ́ wípé kíní yìí ń fún ẹ ní ìnira, ìnira in the sense that ìgbẹ́, o ò rí ìgbẹ́ yà, ìtọ̀, o ò rí tọ̀tọ̀, bó o bá fẹ́ tọ̀, ó tọ̀, ìtọ̀ máa ṣẹ́kù, àbí kó o yàgbẹ́ nísìn, kó o ti fọ̀dí rẹ, kó o jáde, kó o rí pé ìgbẹ́ ṣì wà ńbẹ̀, àbí kó o ti tọ̀ tán, kó o tún jáde, tó o wo pant ẹ, ìtọ̀ ti drop, o bá jókòó, kíní kan stain yẹn, ṣé o mọ̀ pé ó ti ń affect daily life ẹ nìyẹn? Ó ti ń affect daily life ẹ. Or ó lè má jẹ́ problem tí mo sọ yìí, but òun notice pé kíní kan, bí ẹni pé tó bá ti wúkọ́, bí ẹni pé kíní kan ó fẹ́ jábọ́, tó bá ti sneeze, bí pé kíní kan fẹ́ jábọ́. Yes, ara attribute vaginal prolapse nìyẹn. Tó bá ti wá affect daily life ẹ, lọ sí hospital, lọ sí hospital. Minor operation kan wà tí wọ́n ó ṣe fún ẹ, surgery, tí gbogbo ẹ̀ ó dẹ̀ balance up. Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé mild ni, tí kò cause any problem, ṣó yẹ, ó lè jẹ́ nítorí pé o ti ń wọ menopause, gbogbo ibẹ̀ yẹn ti weaken, ẹ need láti pack ẹ up. Ó lè jẹ́ a kind of hormone imbalance too, tó jẹ́ pé estrogen yẹn ti ó ti lẹ́ ó ti drop. Kí wàá lọ bá mi wá kó o máa sè é, kó o máa mú. Ó máa ń tọ́jú obìnrin ní àwọn nǹkan tí mo fẹ́ pè yìí. Wàá lọ bá mi wá ewé àkókò, ewé àkókò. Wàá lọ bá mi wá bàgàrúwá. Gbogbo eléyìí máa ń tighten nerves. Wàá lọ bá mi wá bàgàrúwá, wàá lọ bá mi wá cloves, kànáfùrù, wàá wá ginger kó tún fún bẹ̀ yẹn ní energy, wàá wá mi wá bẹ̀rẹ̀kẹ̀sẹ̀ kó help ẹ pẹ̀lú hormones. Gbogbo nǹkan tí mo pè yìí náà, ó ń balance hormones, ó dẹ̀ dáa fún any kind of gynecological problems. Pa gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn, sè é at least morning, evening, morning, evening, morning, evening. Tó bá ti ń mú, make sure pé ò ń gbé kaná, mú ṣe enough tó máa tó ẹ fún 10 days.
Àwọn kinní náà tó fẹ́ rà, kì í ṣe pé bóyá wàá rà wọ́n púpọ̀ púpọ̀ púpọ̀, díẹ̀ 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 díẹ̀. Wàá wá irú ewé àkókò yẹn, wàá wá bí seven pieces, wàá wá kànáfùrù díẹ̀, wàá wá ginger díẹ̀, bẹ̀rẹ̀kẹ̀sẹ̀ matured one tí kò ṣe yamayama, wàá wá ọyọ̀ kan ṣe é tó máa tó ẹ fún 10 days, tó máa tó ẹ fún 10 days, morning, evening, morning, evening, and that is all. Then meanwhile, include Kegel, include Kegel exercise, include Kegel. Ó tún máa ṣe kí ni? Ó máa pack up ibi floor yẹn. Kí làwọn á ń pè ní Kegel? Bíi pé kò fẹ́ tọ̀ nísìn, kó wọnú toilet, kó tọ̀, kó mú dání, kó tọ̀, kó mú dání, kó tọ̀, kó mú dání. Fún ẹ̀yin tí ó jẹ́ mind tó ti bọ́ sí wàhálà, tó bá ti di pé ó bọ́ sí wàhálà, ó fẹ́ mọ cause ẹ ní issues, ó ti cause ẹ pé o yàgbẹ́, ìgbẹ́ ò o yàgbẹ́, àbí nísìnyí ìgbẹ́ kan rọra gbẹ́ díẹ̀, kó tó mọ̀, ó ti ṣe pẹ̀rẹ̀rẹ̀. Ó ń sábà ṣe é púpọ̀ púpọ̀ lọ. Ó lè jẹ́ pé weakness yẹn òun ló fà á tí rectum ẹ̀ náà fi weak. Ó lè jẹ́ pé òun náà ló fà á tí bladder rẹ tó fi weak. Tó yẹ òun náà ló, yes, that is vaginal prolapse yẹn, ó lè cause gbogbo ẹ̀ náà kó weak papọ̀. Tó bá ti jẹ́ pé ó ti ń affect daily life ẹ, you go to the hospital. So irú eléyìí sìn, then wàá wá try kó slim down. The more tó fi ń slim down ní kíní yóò fi mọ pack sínú. The more tó fi ń slim down, ó fi máa pack sínú. Ẹran, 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 ẹran jíjẹ, gbogbo nǹkan tó bá máa jẹ́ kó sanra, o ní láti yàgò fún. Múnírà ni o, búrẹ́dì ni o, ẹran ni o, àwọn ọ̀rá ọ̀rá ọ̀rá, òróró òróró òróró, so that kí bí wọ́n ṣe ń slim, kíní tissue ní tó ń bug out yẹn, òun náà máa slim sínú. Ṣó yé? And you drink this thing, ginger tí ó wà nínú ẹ̀, ó máa reduce the fatness. Gbogbo nǹkan yẹn bó ṣe dáa fún kíyàn tẹ̀ tún trim náà, ó wà nínú ẹ̀. So this is On Point by Two, using my words for others. Bye for now.